Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kékeré kọ́ ni bàbá ọmọ tó bímọ fi máa ń ju ọmọ. Bọ́lá Tinubu làwọn mọ̀ o, ni bàbá yóò bá èmi mọ̀ o. Tó lẹ́yẹ kí ọ̀kìn yóò sì mọ̀ o, tó ráṣẹ Tinubu làwọn mọ̀ o. Tó ń kálẹ̀ lójoojúmọ́ o, nínú yóò bá kò sí mọ́ o. Olóṣèlú tí gbogbo ìlú mọ́ o, pẹ́ẹ́nù kan tún wá ò fẹ́ mọ́ o. Àwọn tí ṣọwọ́ wọn ò lè mọ́ o. Ṣé ní kẹ́ máa júwe ta ò ní mọ́ o? Màá sọ díẹ̀ kẹ́ lè bá mọ̀ o. Ọkọ Olúrẹ̀mí làwọn mọ̀ o, ní bàbá yóò bá tayé mọ́ o. Tinubu ti ń ṣe bàbá o.
Kí wọ́n tó bí bàbá wọn.
Ọkọ Olúrẹ̀mí bàbá wọn ni.
Bàbá ní fàdà fọmọ.
Ẹni tọ́rọ̀ yóò bàjẹ́ lọ́kàn o, Bọ́lá Tinubu máa jẹ́ kan. Àìmọye ẹni tí oró kan báwọn lè tún jẹ nǹkan kan. Tàṣíwájú lòun ló kan, Tinubu sọ ọ́ di nǹkan. Àwọn tí Bọ́lá sọ di nǹkan, ẹ wò pínlẹ̀ lọ́kọ̀ọ̀kan. Tinubu èyí ọ̀kan ló jẹ́ fún Yorùbá kò nìkan o. Tinubu ti ń ṣe bàbá o.
Kí wọ́n tó bí bàbá wọn.
Ọkọ Olúrẹ̀mí bàbá wọn ni.
Bàbá ní fàdà fọmọ.
Transformer kan làkànbí, ayé tọ̀nà lára àkànbí, olóṣèlú tó ìdàbí Tinubu lèmi ò rí bí. Káṣá àǹfààní síbikíbi, ó kì í ṣẹgbẹ́ wọn àkànbí. Tànìyàn lẹ́gbẹ̀ẹ́ àkànbí, Bọ́lá pẹ̀lú bàbá tóbi, má ti jọ ń ṣèlú wọn òyì bí. Ó kéré púpọ̀ sàkànbí, gbogbo ẹni tí ó ṣe sàkànbí, àbùkù ń bá wa kàn wọ́n bí. Kò mọ bàbá pẹ̀lú ìyá tó bí. Tinubu ti ń ṣe bàbá o.
Kí wọ́n tó bí bàbá wọn.
Ọkọ Olúrẹ̀mí bàbá wọn ni.
Bàbá ní fàdà fọmọ.
Jàgà bá ń bá ọ̀gùn ìwọ ni. Yorùbá ń jàǹfààní. Ẹni tọ́lá ń gbé dìde ni. Tàbá wà rí ẹnikẹ́ni tó lábí kó ṣubú òun ni. Kò ní gbérí bó ṣe kò ní ní. Orí tàbá lé ní ìta ò bá ní. Kí á padà lẹ́yìn ẹni. Bọ́ ẹnu tí kì í fi borí ìṣàní o. Wọ́n ó padà wá fi gbolẹ̀ ni. Kì í ṣaláfẹ́mi èmi ni. Àwa ló sọ pé òun ni. Ẹni tó ní kò má sí mọ́ ni. Asọ̀nù tá ò ní rí mọ́ ni. Tinubu ti ń ṣe bàbá o.
Kí wọ́n tó bí bàbá wọn.
Ọkọ Olúrẹ̀mí bàbá wọn ni.
Bàbá ní fàdà fọmọ.
Èèyàn kan bí odidi ìlú kan, bí èsì rí wẹ́ ní ìlú kan, ìlú ọ̀hún ó jẹ́ nǹkan kan. Gbogbo àwọn tó ń sọ nígbà kan pé Tinubu ó jẹ́ nǹkan kan, gbogbo wọn pátá lọ́kọ̀ọ̀kan ló ń gbẹ̀yìn wá bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan o. Tinubu ti ń ṣe bàbá o.
Kí wọ́n tó bí bàbá wọn.
Ọkọ Olúrẹ̀mí bàbá wọn ni.
Bàbá ní fàdà fọmọ.
Mò ń wárú ẹ̀mí òyìn rí, Jàgàbá tí mo kọ́kọ́ rí. Béèyàn kan ṣòro fún rí, kì í gbàgbé oore yóò rí. Bóun ṣoore fẹ́nìyàn àṣírí, Tinubu nìyẹn ò ṣe rí. Aláìmoore ò ní rí, àlékún oore á sì tún rí. Ìyá Ọlọ́run kì í ṣọ̀rọ̀ orí o, nínú ìwé mímọ́ láti rí. Tinubu ti ń ṣe bàbá o.
Kí wọ́n tó bí bàbá wọn.
Ọkọ Olúrẹ̀mí bàbá wọn ni.
Bàbá ní fàdà fọmọ.
Ìyàtọ̀ wà láàrin òṣèlú, òṣèlú pẹ̀lú òjèlú. Tinubu kì í ṣòjèlú, ọgbọ́n ló fi ń ṣe òṣèlú.
Asiwaju Bola Tinubu, shugaban Yarbawa gaba daya.
Oshe gongon omo Yoba.
E Tinubu a yamma sallama, jagoran Yarbawa daya.
Oshe gongon omo Yoba.
Ahmad Bola ya yi kokari lokacinsa da tarin dukiya.
Oshe gongon omo Yoba.
Lagos, Ogun, Ondo, Oyo, Osun, Ekiti duk gaba daya.
Oshe gongon omo Yoba.
Yemi Osinbajo na ciki, yana kishin mai gaskiya.
Oshe gongon omo Yoba.
Galaya Muhammed na ciki, mai baki bashi da wariya.
Oshe gongon omo Yoba.
Ebi Kulle Amosu na ciki, Kayode Fayemi na ciki.
Oshe gongon omo Yoba.
Ambode shi ma yana ciki, Isiyaka Ajimobi aka. Fashola kayo kokari, garkuwan Tinubu baka faɗi ba.
Oshe gongon omo Yoba.
Gwamnan Lagos mun.
Ọlọ́run má bà mí nínú jẹ́, má má jẹ́ ń bá mùsíbà pàdé. Ọlọ́run má bà mí nínú jẹ́, Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́, Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ìwọ Ọlọ́run ló máa ìwọ, Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ọlọ́run kò tì mí nínú, Ọlọ́run kò tì mí nínú. Alíkì ọmọ ìṣọ́ ní ìjìgbẹ́, Ọlọ́run kò tì mí nínú. Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi ku godiya, shugaban jama'ar Najeriya.
Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari yana yi muku godiya, shugaban mulkin Najeriya.
Bana mun yi wa Malfa jana'iza na Madina.
Ayọ̀wò lóṣù tí yóò wọ àjẹ́ o. Ilé ayé, ilé ayé fàájì ni o. Ọba ìláyé tó ṣe sánmọ́ tí ó yá. Ó màmá ní jẹ́, ó màmá ní jẹ́rù ó bẹ̀ dá o. Yo yo yo. Yo yo yo. Yo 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 yo. Àtàrà ṣàṣà ó tilẹ̀. Ó ṣe mọ́ látọ̀nà láwùjọ ọláyàpá. Ẹsẹ̀ yan mi ra tata, èmi tó lè kọ́ lẹ́nu, ìgbà rọdún rọdún kan ní. Olúwabùsọ́lá ṣàmúbàrò di ẹni rẹ̀. Yes, sir. Abíọ́dún, ọdún làwọn mi èèyàn mi rà tata. Torí ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ìjà lára ò tán bọ̀rọ̀, à ń jù wọ́n ò ṣe wí lẹ́jọ́. Ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Ìṣẹ́ ìṣẹ́ yẹ kẹ́yẹ máa fò lójú ọ̀run. Ìṣẹ́ ìṣẹ́kù kẹ́kù máa rìn nínú igbó. Ìṣẹ́ ìṣẹ́já kẹjá máa wẹ̀ nínú ibú. Igi nánà dínà mo bẹ̀rẹ̀ mo kọjá. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Ẹ má mi kíyọ̀ mí èèyàn mi rà tata. Owó dé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.